Mo ti fẹ́ ṣe.
Àbíkẹ́, Àbíkẹ́, lóòótọ́ ni. Ah, mo dárẹ̀, mo dárẹ̀, mo dárẹ̀. Ó yẹ kí n ti sọ̀kò pẹ́ lérí ibú yìí lọ́jọ́ tí mo kọ́kọ́ wá wò yìí. Ọtọ́kùnrin ọtọ́ ń lọ ta. Ah, mo mà dárẹ̀. Ayé mi mà ta, tèmi mà bá mi lọ́mọ tèmi rán léèwé tí mo fowó tọ́, tí mo fowó rán léèwé, ọwọ́ ń lọ tá àyín.
Ta lélẹ̀?
Ẹ wá, bàbá mi, ẹ ní sùúrù. Báwo lẹ ẹ débí? Ta ló gbé yín débẹ̀ gan? Kí lẹ ń wá mi báyìí? Àti mi ṣé mi yẹ jọ yíyẹ, kí lẹ gbé bàbá mi wá ṣe mí báyìí náà?
Gbọ́dọ̀ mú ẹ kúrò níbí. Ó ń lọ lẹ́yìn, èní ló máa kúrò níbí.
Ẹ kú ṣé mo dẹ̀ ti sọ fún yín, mo sọ fún yín, ẹ mọ́rú ọkọ tí mo ní o, ẹ mọ́rú idán tó wà lọ́wọ́ ẹ. Ṣé fẹ́ kọ́kọ́ mi kó dẹ́sẹ̀ díẹ̀ fún bàbá mi ni?
Ó dá tẹ̀lé àbùtà ni. Ó dá tẹ̀lé àbùtà ni. Ọjọ́ tó ti kọ́kọ́ mú mi wá tí mo rí wà àti wèrè yìí tẹ́jọ́ ń gbé yẹn gẹ́ síra yín lẹ́nu tẹ́ ń jàgbàdo, ló yẹ kí n ti kàn án lóko bí ìgbà tí wọ́n sọ̀kò fásitì ni. Àmọ́ òun ní fà mí lọ́wọ́ sẹ́yìn ìgbà náà pé kí n ṣe sùúrù, kí n ṣe sùúrù. Ewọ́ eléri ibú èèyàn lọ́ọ̀yà bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Baby mi, ẹ ọba má ní irú bàbá wèrè yìí ní bàbá.
Bẹ́ẹ̀ gbọ́rọ̀ wèrè tí ń sọ lẹ́nu.
Ńlọ́kà kan pọ̀ bí ẹni tó ṣe ìjà lọ́gbà wèrè.
Kí n tiẹ̀ ń bẹ̀, kí n tiẹ̀ ń bẹ̀. Ogun wèrè tí ń gun ọ́ ní kékeré ní lọ́dọ̀ mi o. Èmi kí ní burúkú yìí mo sọ bẹ́ẹ̀ fún lónìí yìí di òní dọ̀la wọ́n mú àbíkẹ́kùn àyín lónìí. Bẹ́ẹ̀ ni tó bá wá kọ̀ tó fẹ́ kí n mú lẹ́rọ̀, wọ́n mú lélẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún. Àwọn mélòó ń wèrè ẹgẹ́ ṣe tẹ́ tó ń bóyin òkú? Àwọn mélòó ló ṣe?
Mẹ́sàn-án.
Àwọn mẹ́sàn-án ló ṣe. Èmi ṣe 72. Tábà yọ mẹ́sàn-án nínú 72, ó kọ àwọn 68 ńlẹ̀ fún mi. Dákun, mẹ́jọ orí 68 ti ba tiẹ̀ jẹ́, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá mi, bàbá mi, ẹ̀ bá má dé.
Ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó láyé o.
Kí ni nǹkan náà?
Ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó láyé o.
Kí ni?
Gbogbo ẹ̀yin tí mo sáwó látọ̀dọ̀ yín láti Island, tí mo sáwó dórílẹ̀ Gànmú, mo sáwó Agége, mo sáwó Ọgbà, mo sáwó Òkè Ìmẹ̀sí, mo sáwó Sẹ́yìn, mo sáwó Kẹjà, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú o. Ẹ tì mí lójú, ẹ tì mí lẹ́yìn, ẹ tì mí lójú, ẹ má tì mí lẹ́yìn. Tí wọ́n bá tì mí lójú, wọ́n bá port mi nìyí kò wọ́n get mi àbí. Ẹ tì mí méjèèjì, ìfọ́jú kọ́ báwo rẹ̀ yíyá. Ọ̀jáde àbí? Ìfọ́jú dà bọ̀.
Bàbá rẹ ti ṣínwín.
Olúbíkí ló kọ́kọ́ jáwé. Ta ló ní assist Olúbíkí náà?
Baby, baby, jọ̀ọ́, tó lọ lọ ṣàánú mi.
Fílẹ̀!
Baby, jọ̀ọ́.
Fílẹ̀! Jẹ́mẹ́tọ́ assist Olúbíkí, èyí ni ó gbádùn mi.
Ah, baby.
Yóò fún mi gbàjú àbí? Yóò fún mi gbàjú.
Mo kàn fẹ́, mo fẹ́ fún ní sàn di ayé ni.
Tí bàbá ẹ̀ bá fún ní gbàjú, tí n bá fún ní kúnkún lọ́rùn kò lè kọ́.
Kọ́kàn máa sùn káàkiri.
Ah, bàbá mi, ẹgbẹ́ tètè jápa ọkọ yọ̀ kí tẹ̀kẹ̀ ń jọ. Bàbá mi, ẹ̀rẹ̀ jápa náà. Bàbá mi, ẹ̀rẹ̀ jápa náà.